Kalẹ̀ lọ́dẹ gbogbo tí ẹ̀ ti ń wò wá, ọ̀tún ètò Ìlera Lọ́rọ̀ ló tún kalẹ̀ sí ojú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀, ìyẹn NTA, tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Orúkọ mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, òun náà ni Bùnmi Òní. Lórí ètò Ìlera Lọ́rọ̀ láti ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò àwọn onírúurú àìsàn tó ń ṣe ẹ̀dá ènìyàn, bí a ṣe lè dènà rẹ̀ àti bí a ṣe lè ṣe ìtọ́jú rẹ̀. Pẹ̀lú mi lórí ètò lónìí ni Dókítà Àwòdùnmílà. Àwọn ní àlejò wa lónìí, àwọn náà máa máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àkòrí tí a pè ní akọ ibà. Tàbá ní kí a wò ó, ibà jẹ́ àìsàn tí ó gbajúmọ̀ láàrin ẹ̀dá ènìyàn. Àwa ní ká ṣàgbéyẹ̀wò ẹ̀ wípé lóòótọ́ ló gbajúmọ̀, báwo la ṣe lè dènà ẹ̀, báwo la ṣe lè ṣe ìtọ́jú rẹ̀. Dókítà wa ti wà níkàlẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò, dókítà wa.
Ẹ kúlé o.
Ẹ bá wa kí àwọn ará ilé kẹ́ ṣàfihàn ara yín.
Ẹ kúlé ará ilé o. Orúkọ mi ni Dókítà Awódùmílà Oyíndàmọ́lá. Mo ń ṣiṣẹ́ ní State Hospital Ìjẹ̀bú Òde.
Ẹ káàbọ̀ sórí ètò. A fẹ́ sọ̀rọ̀ lórí akọ ibà, eléyìí táwọn olóyìnbó ń pè ní severe malaria. A wá wò pé irú àìsàn wo gangan ni àìsàn akọ ibà àti pé kí ló ní ṣe pẹ̀lú.
Ok, akọ ibà tí a mọ̀ sí severe malaria ni ó jẹ́ àìsàn tí ó common ní ilẹ̀ adúláwọ̀ nítorí pé mosquito ni ó sábà máa ń fà á. And tá bá wo bí àyíká wa ṣe rí, wọ́n máa sọ pé we are more like in the tropical environment.
So àwọn nípa wà ní agbègbè tí oko wà.
Bẹ́ẹ̀ ni. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kẹ̀ ló máa ń jẹ́ kí àwọn mosquito láti bímọ, láti pọ̀ sí, láti rẹ̀ sí. So akọ ibà common, ó dẹ̀ jẹ́ àrùn tó yẹ pé tí èèyàn bá máa ka ẹni márùn tó bá máa wá sí hospital láti wá rí doctor, ìkan nínú ẹni márùn yẹn, akọ ibà ló ń ṣe.
A wá wò pé àìsàn yìí, ẹ ti sọ pé ó ní ṣe pẹ̀lú ẹ̀fọn.
Bẹ́ẹ̀ni.
Ó dà, kí wá ní àwọn àmì ẹ̀ téèyàn fi máa mọ̀ yìí pé, tẹ́yìn dókítà pàápàá tẹ́ fi máa mọ̀ yìí pé akọ ibà ló ń ṣe?
Ẹni tó bá ní akọ ibà, ó máa lára àwọn àìsàn tí lára àwọn àmì tí ó common jù ní orí fífọ́, ara gbígbóná. Ara gbígbóná yẹn kẹ̀, ó máa jẹ́ ara gbígbóná jẹ́ pé alẹ́ alẹ́ ẹ máa gbọ́ tó máa sọ pé à tó bá ti sáré bá tí bá tilẹ̀ bá ti fẹ́ máa ṣú báyìí, ara yẹn á máa gbóná. Tó bá sì ti di àárọ̀ àbọ̀sán, á tún lọlẹ̀. Ẹlòmíì lè ní ara ríro, ẹlòmíì lè bì, ẹlòmíì gbogbo joint ẹ̀ ó lè máa dùn, ẹlòmíì kẹ̀ Bẹ́ẹ̀ ni, ẹlòmíì kẹ̀ inú lè máa lọ.
gbogbo oríkèéríkèé ara.
So àwọn yẹn ni àwọn symptoms tó common jù fẹ́ni tó bá ní akọ ibà.
Ẹ sọ wípé bóyá bí alalẹ́ lára máa máa gbóná, tó bá wá di àárọ̀ á lọlẹ̀. Kí ló dé tó ń rí bẹ́ẹ̀?
Nítorí bí àìsàn yẹn ṣe jẹyọ ni. Àwọn àìsàn míì wà tó yẹ pé téèyàn bá ti ní bẹ́ẹ̀ yẹn, gbogbo ìgbà ni ó máa gbóná. Ṣùgbọ́n fún akọ ibà yẹn, alẹ́ alẹ́ ló máa sábà máa ń gbóná. Ara gbóná yẹn sì máa ń pọ̀ tó yẹ pé nígbà míì láàárín àwọn ọmọdé tí wọ́n ti pé ọdún 5, wọ́n lè ṣe gìrì.
Ó máa ń ṣokùnfà kiri tó bá ti pọ̀ jù lára Tára ọmọ bá ti gbóná jù.
Tó bá ti pọ̀ jù. Gbóná jù.
Ó dá, irú àìsàn tá a wá sọ yìí, kí ló ń fà á gangan?
Mosquito ló máa sábà máa ń fa ẹ̀fọn, ṣùgbọ́n mosquito tó máa sábà máa ń fa ni èyí tí àwọn olóyìnbó mọ̀ sí female anopheles mosquito. So tí irú mosquito bẹ́ẹ̀ tó bá ti jẹ èèyàn àbí tí ẹ̀fọn yẹn bá ti jẹ èèyàn, ó lè transmit kòkòrò yẹn sínú ẹni yẹn, tó yẹ pé lẹ́yìn ọjọ́ díẹ̀ àbí lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀, èèyàn á bẹ̀rẹ̀ sí ní àwọn symptoms malaria, akọ ibà yẹn.
Ẹ sọ wípé ẹ̀fọn, tabaníkàwò, gbogbo wa náà lẹ̀fọn ń jẹ, kò sẹ́ni tí ẹ̀fọn ò kì í sábà máa jẹ. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, ẹ̀fọn lè máa jẹ, ó lè wà níbi tẹ́fọn wà tó jẹ́ pé ó lè máa ṣàìsàn, ó lè máa gbóná. Ṣùgbọ́n ẹlòmíì, irú mo fẹ́ fi ara mi ṣe àpẹẹrẹ, tẹ́fọn bá ti fi lè jẹ mí báyìí pé mo rí i pé ẹ̀fọn jẹ mí lénìí, ó jẹ mí lọ́la, tó bá fún máa dọ̀túnla, màá ti máa rí i wípé nǹkan ti ń ṣe mí. Ṣùgbọ́n mo máa ń rí i pé àwọn míì tó jẹ́ pé a jọ ń sùn, a jọ ń jí, ẹ̀fọn aṣáàjọ ń sun yàrá kan náà, kò lè jẹ́ mi nìkan lẹ̀fọn jẹ, á máa jẹ ẹnì kejì mi náà. Kí ló dé tó jẹ́ pé òun kẹ̀rẹ̀rẹ̀ ó lè jẹ́ láàrin ọ̀sẹ̀ kan kan lè má ṣe? Kí ló dé tó wà bẹ́ẹ̀?
Oríṣiríṣi nǹkan ló lè fa kéèyàn ní akọ ibà yẹn. Ìgbà míì, mosquito tó bá jẹyàn, tó bá jẹ́ mosquito tó ti wà infected àbí mosquito bá jẹ́ female anopheles, ó lè má ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Then ẹlòmíì náà, ó tún depend lórí immunity tí ẹnì yẹn bá ní. A ní immunity jura wa lọ. Ẹlòmíì tó bá ti undergo stress, tó ti ṣiṣẹ́ agbára, tó ti ṣe nǹkan, tó ti sáré kiri, tó ti sáré sódò.
Body ẹ̀ lè má lè fight irú akọ ibà yẹn tẹ́ wàá máa ní. Ṣó ti yé yín? So ìgbà míì náà kẹ́, ó tún depend lórí blood group téèyàn bá tún àbí genotype téèyàn bá tún, oríṣi ẹ̀jẹ̀ téèyàn bá ní. Ẹlòmíì ó máa àti ní irú àrùn bẹ́ẹ̀ yẹn máa ń wọ́pọ̀ tó yẹ kó bá ní ẹ̀jẹ̀ tó yẹ pé kò lè withstand irú nǹkan bẹ́ẹ̀ yẹn for a long time.
Ẹ jẹ́ ká wò ó pé àìsàn tí a wá ń sọ akọbà yìí, ǹjẹ́ ó máa ń ràn láti ara ẹnìkan sí ẹnìkejì?
Akọ ibà kì í ṣe pé ó máa ń ràn láti ara ẹnìkan sí kejì, ṣùgbọ́n tí mosquito tó bá jẹ ẹnìkan tó ti ní akọ ibà yẹn, tó bá jẹ ẹlòmíì, ẹlòmíì náà lè ní. Ṣùgbọ́n pé bóyá kí èmi ní sìn kájọ wá jẹun, kájọ ó tì kò sí yẹn bẹ́ẹ̀, but láti mosquito, pé mosquito jẹ mí, ó jẹ ẹnìkejì mi, èèyàn lè ní akọ ibà yẹn.
èèyàn lè Ẹ jẹ́ ká wò pé àwọn wo gangan ni àìsàn yìí máa ń ṣe? Ǹjẹ́ ó máa ń ṣe ọmọdé? Ǹjẹ́ ó máa ń ṣe arúgbó? Ǹjẹ́ ó máa ń ṣe ọ̀dọ́? Ǹjẹ́ ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin?
Kò sí ẹni tí akọ ibà ò lè ṣe. Usually láti baby from 6 months old upward ló lè ní akọ ibà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ, oríṣiríṣi nǹkan ló lè determine béèyàn máa ṣe ní sí. Ẹlòmíì, mosquito lè jẹ́ láti ní dọ́là kó má ní fọ́ndù kan, ẹlòmíì kẹ̀ ó lè ní. So ó tún wá depend lórí some other factors tí ẹni ẹ bá ní, ẹni tó bá tí immunity ẹ bá ti strong, tí tó bá yẹ pé ẹni tó yẹ pé kò kí ń stress ara ẹ̀ púpọ̀ jù, tó ń jẹ oúnjẹ dáadáa, tó ṣiṣẹ́ wàhálà, àti ní lè máa common fún ẹni tó yẹ pé bóyá ó ṣiṣẹ́ wàhálà, ó ń gbé láwùjọ tí mosquito pọ̀ àti nǹkan bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ṣe wá sọ tẹ́ ní pé kò kí ń ràn, àìsàn yìí mélòó ẹ̀ ló wà? Ǹjẹ́ ó pín sí oríṣiríṣi?
Oríṣiríṣi márùn-ún ni ó wà. Plasmodium, ìkan wà tó ń pè ní Plasmodium falciparum, ìkan dẹ̀ wà tó ń pè ní Plasmodium malariae, ìkan dẹ̀ wà tó ń pè ní Plasmodium ovale, and Plasmodium vivax àti Plasmodium knowlesi wà. Ṣùgbọ́n àwọn tó common jù láwùjọ wa ní falciparum yẹn, òun ló máa sábà máa ń cause malaria láwùjọ wa. Ṣùgbọ́n àwọn vivax àti malariae yẹn náà sì máa ń cause akọ ibà náà.
Ẹ jẹ́ ká ṣé bákan náà, irú wo ìtẹ́ ẹ pé tẹ́ lóríṣìí márùn, ṣé bákan náà ló ṣe máa ń ṣe ènìyàn?
Gẹ́gẹ́ mo ti sọ, irú ti falciparum yẹn, òun ló máa ń jẹyọ téèyàn bá ti ní akọ ibà gangan, torí pé bí ibà yẹn máa ṣe ń ṣe olúkálukú yàtọ̀. Ẹlòmíì lè ní kó kàn yẹ pé orí fífọ́ ló máa ní, kó má bì, kó má kára má ro. Ẹlòmíì dẹ̀ lè ní dẹ́ kó máa break down completely ni.
Bẹ́ẹ̀ ṣe wá sọ yìí nísìnyí, kí wá ní ìtọ́jú tó wà fún àìsàn yìí?
Oríṣiríṣi oògùn ló wà fún ìtọ́jú akọ ibà. Àwọn oògùn yẹn sì pín sí oríṣiríṣi classes. Àwọn bíi group of chloroquine àti quinine wà, ṣùgbọ́n àwọn yẹn WHO really approve ẹ̀, though láwùjọ wa ó yìí máa ń ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ti lo àwọn common ones tí wọ́n á lò ní most hospitals, artemether lumefantrine, tó bá ti ṣiṣẹ́, wọ́n máa ní láti lo chloroquine àbí àwọn quinine containing yẹn. Ṣé ti yé yín? Àwọn kan náà dẹ̀ wà tó máa ń pè ní sulfur containing, àwọn yẹn bíi Fansidar, àwọn yẹn ló máa sábà máa ń lò láti prevent malaria. Ṣé ti yé?
Tẹ́yìn bẹ́ẹ̀ ṣe wá sọ yẹn, tá a bá fẹ́ dènà wípé bóyá nísìn mò ń ṣiṣẹ́ àbí mò ń gbé ní agbègbè tí ẹ̀fọn pọ̀, tẹ́fọn ti ń dàgbà, kí ni mo lè ṣe láti má ní àìsàn ibà?
Ìkíní ni pé ìmọ́tótó ṣe pàtàkì. Ẹlòmíì, gutter tí stagnant water, omi jẹ́ pé kò flow, tó bá ti wà ládùúgbò àbí lágbègbè, irú àwọn omi yẹn ó máa ń jẹ́ good habitat fún ẹ̀fọn láti dàgbà, láti bà lé lórí, láti yẹ́yin lé lórí, láti tún bímọ.
ẹ̀fọn láti
So ẹni tí ó wá tí àyíká wa bá mọ́, tí kò sí omi tó dúró sójú kan, tí kò sí koríko, then mosquito net náà ṣe pàtàkì. Federal government àti àwọn other medical agencies, wọ́n máa ń try láti pín mosquito net fún wa, nítorí pé most of us, àyíká wa, ẹ̀mí sọ àyíká wa ó wà favourable fún ẹ̀fọn láti bímọ, láti dàgbà. Ṣùgbọ́n tá a bá ti rí i pé àyíká wa mọ́, tá a dẹ̀ rí pé à ń sùn sábẹ́ mosquito net déédéé, Àti ní ibà ó máa kò ní jẹyọ láàrin wa.
Ẹ jẹ́ ká tún àwẹ̀ ń sọ̀rọ̀ nípa ìtọ́jú lẹ́ẹ̀kan. Yàtọ̀ sí pé à ń lo oògùn, kí ni ìtọ́jú tí a tún lè ṣe?
Ìtọ́jú ta tún lè ṣe.
Bóyá ó ti wọra, ìgbà yẹn ti wá wọra, ti lò ẹlòmíì ṣe mọ̀ pé á wò pé nílé wọ́n ti sáré, wọ́n ti lo oògùn, tó bá wá rí i pé oògùn yìí ò gbọ́, ara ṣì ń gbóná, ó sì ń ní àwọn àmì yẹn náà, kí ni nǹkan tó kù?
Ok, malaria, akọ ibà, mo fẹ́ jẹ́ ká mọ̀ pé ó máa ń pa èèyàn. Nǹkan téèyàn bá ti tètè tọ́jú ẹ̀, téèyàn bá ti tètè kọbi ara sí, ìgbà míì ó lè cause cerebral malaria tí kòkòrò yẹn máa wọnú ọpọlọ. Wáyé ti di bẹ́ẹ̀, ó máa ń le láti tọ́jú. So téèyàn bá ti ń ní àwọn signs and symptoms yẹn, ó máa ń da kéèyàn tètè kọbi ara sí. Ẹlòmíì, orí á ti máa fọ́, ara ti máa rú, ara ti máa gbóná, á máa wò pé kò sí nǹkan kan, ẹ jẹ́ kí n ṣe kínní, ó máa lọ fúnra rẹ̀, á lọ fúnra rẹ̀ títí tí nǹkan yẹn máa fi wá wọ̀ lára, á wá di pé bóyá ó wá break down àbí ó wá weak ẹ̀ down. So téèyàn bá ti ń rí àwọn àpẹẹrẹ díẹ̀ díẹ̀ bẹ́yẹn, ó máa ń da kéèyàn tètè jáde síta.
Jáde síta lọ síbo?
Jáde síta lọ sí hospital láti rí àwọn doctor oníṣègùn.
Ẹ jẹ́ ká tún àwẹ̀ a sọ̀rọ̀ ní akọ ibà yìí, ṣé ó papọ̀ mọ́ ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀? Ṣó máa ń yọrí sí ìyẹn táwọn olóyìnbó ń pè ní typhoid? Kí ni ìyàtọ̀ tó wà láàárín ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, typhoid, àti akọ ibà?
Mistake táwọn most people máa ń ṣe tí ó tún common ni pé tí wọ́n bá ti ní akọ ibà yẹn, tó ti lògùn fún bí ọjọ́ mélòó kan tí ò ṣiṣẹ́, automatically wọ́n á kàn sọ pé, "Ah, typhoid ni," tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, nítorí pé typhoid ò ń ṣe nǹkan téèyàn máa sọ pé èèyàn ní nítorí èèyàn ti ní akọ ibà tí ò dẹ̀ lọ. Àwọn signs and symptoms typhoid ó yàtọ̀ sí ti malaria. Most times, téèyàn bá ti ní akọ ibà, téèyàn ti lògùn tí ò lọ, á jẹ́ pé oògùn yẹn kò bá ṣiṣẹ́ ni. Nǹkan tó máa ń pè ní resistant malaria wà, tó jẹ́ pé téèyàn bá ti lògùn fún, kò ní ṣiṣẹ́. Èèyàn á ní láti bóyá change oògùn yẹn, àbí kéèyàn ní láti gba abẹ́rẹ́, àwọn abẹ́rẹ́ kan láti jẹ́ kí kíní yẹn kó kú Pátápátá.
ẹ̀yìn yẹn kú pátápátá.
So mistake yẹn ó pọ̀ láàrin àwọn èèyàn gan, jẹ́ kó máa sọ pé àwọn ti typhoid ló ṣe wọ́n tàbọ̀. Typhoid, symptoms typhoid, àwọn bí typhoid máa ṣe ń jẹyọ ó yàtọ̀ pátápátá sí ti akọ ibà.
Bẹ́ẹ̀ ṣe sọ nísìnyẹ́ ni pé ó ṣeé ṣe kó jẹ́ bóyá bíi akọ ibà tó tún padà wá tó le ju ìkan lọ. Ṣó ṣeé ṣe kó jẹ́ wípé nísìnyìí mo ní akọ ibà lọ́sẹ̀ yìí, mo lo àwọn oògùn tí ẹ pè ní artemether àti lumefantrine yẹn, mo lò ó tó máa ń jẹ́ lẹ́ oníkóró mẹ́ta mẹ́ta àbí mẹ́rin, kí n lò yẹn lọ́sẹ̀ yìí, mo wá lò ó láàrin ọjọ́ 2 tí mo ti lò tán, ṣe ìgbà tí mo lò, ara mi yá níwọ̀nba bí mo ṣe ríra mi. Nígbà tó di bí ọjọ́ kẹta, mo rí i pé ó tún padà, gbogbo nǹkan tó ń ṣe mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rí i pé ó tún ń ṣe mí. Kí ni nǹkan tí mo bẹ́ẹ̀ sọ nísìnyẹn ló lè jẹ́ resistant malaria? Kí ni nǹkan tí màá tún wá lò ń bẹ̀ yẹn? Ṣó ṣeé ṣe pé oògùn tí mo ti lò tẹ́lẹ̀ ni ẹ tún wá ní pé kí n tún lo anti-malaria mi?
Most times, mistake táwọn ẹlòmíì máa tún ṣe ni pé tó bá ti bẹ̀rẹ̀ sí ń lo àwọn artemether lumefantrine tá à ń sọ ẹ̀, tó ti lò fún bí ọjọ́ kan àbọ̀jọ́ 2, tí àwọn symptoms yẹn ti lọlẹ̀ díẹ̀, wọn kì í complete dose yẹn. So ó máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ́ kí malaria yẹn tó padà. Àwọn oògùn yẹn, ó ní ọjọ́ tí èèyàn gbọ́dọ̀ fi lò, ọjọ́ 3 ni, láàárọ̀, lálẹ́, fọ́jọ́ 3. Téèyàn bá ti lò ó completely bẹ́yẹn, ó lè má pa gbogbo àwọn kòkòrò yẹn tán lára, débi wípé àwọn kòkòrò díẹ̀ tó bá kù, wọ́n á wá gbára jọ, wọ́n á wá kóra jọ, wọ́n á tún wá padà, wọ́n á tún wá máa fúnyàn ní àwọn symptoms ibà yẹn. So but téèyàn bá ti lo oògùn yẹn tán fọ́jọ́ 3, normally tẹ́ bá wo gbogbo àwọn oògùn yẹn, wọ́n á sọ wípé tẹ́ bá ti lò, tí symptoms bá persist for 3 days, pé kẹ́ padà wá rí doctor.
Doctor.
So tó bá ti rí bẹ́ẹ̀ pé ẹ ti lo oògùn yẹn tán tí ò ṣiṣẹ́, ìzáyà kò yẹ pé bóyá resistant malaria tá à ń sọ, akọ ibà tí ò ṣe é, tí ò tètè fẹ́ lọ, Jẹ́ pé bóyá a máa ní láti change oògùn yẹn pátápátá, àbí ká fún wọn ní àwọn nǹkan bí abẹ́rẹ́ àbí àwọn oògùn tó máa ń wọnú ara directly.
lọ. Ẹ ṣeun, ẹ ṣeun, dókítà wa. Ó tún ní ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè ní apá abẹ yẹn. Bóyá mo ní ọmọdé nísìn, bóyá bí ọmọ Ọ̀rọ̀ ọdún 5, 6, ṣe mọ̀ pé àwọn ọmọdé wọn ò lè ṣe kán má ṣa nǹkan jẹ nílẹ̀, tó wáyé pé gbogbo gbà ló máa ń ṣàìsàn, bóyá nísìn láàrin oṣù kan á ṣàìsàn bí ẹ̀ẹ̀mejì, ṣé nígbà míì ó lè jẹ́ akọbà, nígbà míì a máa wò ó máa tún máa ní inú ń lọ́hùn, ṣé akọbà náà la máa pèlè àbí kí ni nǹkan tá a fẹ́ ṣe sírú?
Okay. Àwọn ọmọdé wọ́n yàtọ̀ sí àgbàlagbà. Immunity, bá ṣe ń dàgbà sí ni immunity wa máa ń better Ló máa ń better sí.
ló máa ń dínkù. Ló máa ń dára sí.
Immunity ni pé ẹ mọ̀, ọmọ tó bá ṣẹ̀ṣẹ̀ bí sí, ọmọ òkókó tó bá ṣẹ̀ṣẹ̀ bí, chances pé kí àrùn wọlé sí lára ó máa ń pọ̀. Nítorí náà ló máa ń sọ pé tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ pé kọ́ máa gbé látọwọ́dọ́wọ́ látọwọ́dọ́wọ́, nítorí pé gbogbo skin ẹ ò tí ì lé bíi tàwa, immunity ẹ ò tí ì lé bíi tàwa.
Ara ẹ̀ ò tí ì ní okun tó pé.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé akọ ibà tá a máa ń sọ yìí, ó máa ń àwọn tó máa ń sábà máa ń pa jù ni àwọn ọmọ tí ò tí ì pé ọmọ ọdún 5, nítorí pé bá ṣe ń dàgbà sí yẹn, body wa máa ń try láti adjust sí akọ ibà yìí. Ṣùgbọ́n láàárín àwọn ọmọdé, wọn ò tí ì gbó tó láti dènà.
kí Ara wọn ò tí ì lókun láti bá àwọn kòkòrò yẹn wọ̀yá jà.
Bẹ́ẹ̀ ni. So ọmọ àwọn máa ń akọ ibà máa ń gbé wọn ṣánlẹ̀ púpọ̀ púpọ̀ ju àwa àgbàlagbà lọ. Tó bá dẹ̀ máa ń gbé wọn ṣánlẹ̀ bẹ́yẹn náà, bó máa ṣe ń ṣe, ó máa ń tètè ń yíwọ́ láàrin wọn, nítorí àwọn ọmọdé yìí, most of them náà, wọn ò ní lè sọ bó bá ṣe ń ṣe wọ́n dáadáa tó. Ẹlòmíì, ọmọdé tó bá ti pọ̀ ọmọ ọdún 1 àbí tó bá ti lè sọ̀rọ̀ dáadáa, kò lè sọ pé orí ń fọ́ òun, kò lè sọ bó ṣe ń ṣe òun nú. So but tẹ́yìn bá kàn wò láti ta, tẹ́yìn fojú pamọ́ra pé kò sí nǹkan tó ń ṣe, kò lè tó yẹn, kò lè tó yẹn, tó á máa yíwọ́, ó máa ń yàyàn lẹ́nu. Kò tó yẹ máa ń da jẹ́ pé tí ẹ bá ti rí pé ọmọ yẹn ó ti fẹ́ máa bí ó tó máa ń ṣeré pá tẹ́lẹ̀, ẹ kàn rí pé bí erépa ìfẹ́ máa dínkù, ó yẹ kẹ́ ti máa fúnra sí pé ó dàbí pé nǹkan kan ti ń ṣe ọmọ ẹ̀, ẹ ti gbé wá hospital lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣé rí, nígbà tá a ṣì kéré, a máa ń rí wípé láwọn ìgbà yẹn, wọ́n máa ń fún wa ní àwọn kóró tá a máa ń lò ní bóyá bíi ọjọ́ ìsinmi sinmi wọ́n máa gbà yẹn, wọ́n máa ń pè ní Sunday Sunday Daraprim. Ẹjọ́ àárí yẹn mọ́ ń sìn nígbà yẹn kẹ̀dẹ̀rẹ̀, mo rí wípé kò kí ń ṣe wípé a máa ń sábà ní ibà, ṣùgbọ́n nísìnyí tó jẹ́ wípé ó dìgbà tá bá tó ṣàìsàn ká tó wò pé bóyá a fẹ́ lóògùn àbá fẹ́ ṣe kí ló tó yẹ pé nígbà yẹn, ṣé kò sí àwọn oògùn tá a lè máa lò, bóyá bí mo ṣe sọ yẹn, tó lè máa dènà àìsàn ní ara wa? Èmi gbàgbọ́ wípé àwọn oògùn tá a máa ń lò ńgbà yẹn tó máa ń ní ọjọ́ ìsinmi ìsinmi yẹn, pé bóyá ó máa ń lé àìsàn lára wa ni, pé ó máa ń lé àìsàn sá, ó máa ń fún wa lókun. Ṣé kò sírú àwọn oògùn yẹn tá a lè máa lò nísìnyí tó yẹ pé a lè máa bá àìsàn wọ̀yá àjà, kò ní jẹ́ kí àìsàn dá wa gúnlẹ̀?
Irú àwọn oògùn bẹ́ẹ̀ yẹn ṣì wà. Àwọn gẹ́gẹ́ mo ti sọ, mo ti dárúkọ Fansidar tẹ́lẹ̀. Ní fún àwọn tó bá lóyún, fún àpẹẹrẹ, wọ́n máa ń jẹ́ kó lo Fansidar at least bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta láàrin oyún, nítorí pé akọ ibà máa tún le púpọ̀ púpọ̀ fún olóyún. Yàtọ̀ sí yẹn, àwọn kòkòrò yẹn, wọ́n lè cross placenta yẹn kí wọ́n tún lọ ṣekùnfà fún ọmọ tí ó ti ń dàgbà nínú oyún. So àwọn Fansidar yẹn ni wọ́n máa ń pè ní prophylaxis táwọn èèyàn máa ń lò láti prevent akọ ibà. So kì í ṣe ìgbà téèyàn bá ní akọ ibà nìkan nìyẹn máa lo àwọn Fansidar yẹn, ṣùgbọ́n téèyàn bá ti ní àwọn symptoms yẹn, nìyẹn máa wá lo àwọn artemether lumefantrine.
Ìyẹn ni pé tó bá jẹ́ pé ní èèyàn ò ṣàìsàn náà, èèyàn lè lo
Èèyàn lè lo Fansidar.
Ẹ ṣeun dókítà wa, ẹ ṣeun, akú ẹkú atótónu látàárọ̀. Ó yí àsìkò bá wa ṣọ̀rẹ́ mọ́, ẹ fún àwọn aráalé ní ọ̀rọ̀ àmọ̀ràn lórí bí wọ́n ṣe lè dènà àìsàn ibà, wọ́n lè tá lè lé wọn sá lórí pé wọ́n ń rògùn ní gbogbo ìgbà àbí wọ́n ń jìnnà, wọ́n máa lè jìnnà sí ilé ìwòsàn.
Okay. So akọ ibà jẹ́ nǹkan tó common láwùjọ. Gẹ́gẹ́ mo ti sọ, tá a bá ka ẹni márùn-ún tó bá wá sí hospital, at least ẹyọ kan nínú márùn-ún ní akọ ibà. Ṣùgbọ́n ara nǹkan tá a lè ṣe láti dènà Ní láti dènà láti má ní akọ ibà yìí ni pé, èkíní, àyíká wa, ìmọ́tótó ó ṣe pàtàkì.
Dènà.
Ká tọ́jú àyíká wa dáadáa, ká rí pé kò sí omi tó Dárógún síbì kan sínú gọ́tà wa.
dárógún síbì kan.
Then ká dẹ̀ rí pé kò sí gbogbo àwọn koríko tó bá wà láàrin wa, pé a rí pé a ro gbogbo koríko láti má fún ẹ̀fọn láàyè láti bímọ àbí láti rẹ̀ sí. Then èkejì ni pé Láti rí i pé à ń jẹ oúnjẹ tó máa ṣara wa lóge, ká jẹ ẹ̀fọ́ dáadáa, ká jẹ èso dáadáa. Gbogbo àwọn èso àti nǹkan tá à ń jẹ yẹn, ó máa ṣara wa lóge, ó máa fún wa lókun láti dènà ẹ̀fọn láti wọnú ara wa. Ẹlòmíì, ẹ̀fọn lè jẹ́ láti èní dọ̀la kó má ní ibà, ṣùgbọ́n tó bá ti wà stress tàbí tí immunity ẹ̀ bá ti low, jẹ́ kó jẹ àwọn oúnjẹ tó yẹ kó jẹ dáadáa, ló máa wá bẹ̀rẹ̀ sí ní ibà. So àwọn nǹkan yẹn, tá a bá ti ń ṣe àwọn nǹkan yẹn déédéé, a ní máa ní ibà púpọ̀ púpọ̀ bí àwọn ẹlòmíì máa ṣe máa ní.
Ẹ ṣeun, dókítà wa. Mo lérò pé tá a bá tún pè yín nígbà míì, ẹ máa náǹfààní láti jẹ́ wa. Ẹ ṣe, àdúpẹ́.
Yes, ma'am.
Tó ẹ̀yin aráalé, ní ìní a ó máa fi àdàgbà ètò ìlera lọ́rọ̀ fún títí ọ̀sẹ̀ yìí sọlẹ̀ sí. Mo lérò pé ẹ ti rí àmọ̀ràn ìlera ọgbọ́n kan tàbí méjì kọ́ nínú ètò ti ọ̀sẹ̀ yìí. Orúkọ mi ò yí padà, Bùnmi Òní òun náà ni mo ṣì ń jẹ́. Òun ni mo wá ń dágbére fún yín lórí ètò lónìí wípé ó dìgbà, ká fi re pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.